Gbogbo ẹ̀yin obìnrin tẹ̀sí wá Mr Right káàkiri, ẹ jẹ́ tètè mú Mr Left. Ẹ má wá Mr Right káàkiri, tó kù láyé nìyẹn. Ẹ̀yin náà tètè mú kan bẹ̀ kẹ́ tún ṣe. Ó fẹ́ dàbí ìgbà téèyàn bá lọ ra tàtàṣé ni, tó wá jẹ́ ẹ̀ṣà àti tòmátò. Ṣẹ́yìn pé tẹ́lómi bá fi ṣe ọbẹ̀, ó máa kan. Tẹ́lómi bá dẹ̀ package ẹ̀ báyìí, ó máa dùn ju tuntun lọ. So bó ṣe rí nìyẹn. Gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ ń wá Mr Right káàkiri, mò ń wọ́kùnrin tó ń bù, mò ń wá kinní kan tó ṣe gbá, ẹ já tètè gbà fọ́lọ́run kẹ́ mú kan bẹ̀. Àwọn bàbá àtàwọn ìyá wa náà ti ní luck. Ẹ̀hẹ́n, àwọn ti san tó jẹ́ original ń bẹ̀. Àwọn kò sí èyí tí ò jẹ́ original, ọwọ́ tó ní kálukú bá fi mú un ni. So tẹ bá rí nǹkan tẹ bá tún ṣe, tẹ́yìn wùwà dáadáa, òun náà kì í ṣe ẹranko, òun náà máa wùwà dáadáa pẹ̀lú yín. Bọ́tẹ́yìn náà bá ti lè ní lọ́kàn pé níta ń gbé lọ ilé ọkọ, tọkùnrin kan bá ṣe yánmọ̀yánmọ̀, ẹ máa ṣe rádaràda fún un, àbí kò tiẹ̀ sọ́kùnrin tó gbádùn mọ́ ń ta, ẹ̀yin ò fẹ́ dúró níbì kan, ẹ pẹ́ ń bẹ̀ o, ẹ lè rí Mr Right, ẹ kàn máa wá kiri. So bákan náà, ẹ̀yin ọkùnrin náà tẹ̀ ń wá ẹ obìnrin tó wà submissive, obìnrin tó ṣe gbá, obìnrin tó ṣe àwo, tẹ̀ ń wá káàkiri, ẹ fẹ́ mú ọmọ burúkú, àwọn eléyìí tẹ̀ ń lò rádaràda láti jẹ́ ìta ni kò fẹ́ wọn. So ẹ̀yin tẹ́ bá fẹ́ kóbìnrin wà submissive fún yín, ìwà yín ló máa jẹ́ kóbìnrin wà submissive fún yín, torí pé tẹ́ bá treat obìnrin dáadáa, tẹ́ sí obìnrin.